Ti ṣeun fún wa.
Ó ti ṣeun fún wa.
Ó ti ṣeun fún wa.
Ó ti ṣeun fún wa.
Nǹkan rẹ̀ máa ṣe é ṣe lọ́dún èmi ó mọ ọmọ ológo ni.
Yeah! Debit, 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 ₦150 million.
Kémi parọ́ máa ń gbé mo gbé owó pé mo fẹ́ lọ sẹ́wọ̀n, wà á lọ sẹ́wọ̀n.
Òun ló pa owó tó sọnù, ọkọ mi ló.
Mo fi Ọlọ́run abẹ ògbé nǹkan tí mo sọ fún ẹ exactly bó ṣe gbé smooth bẹ̀rẹ̀ síbẹ̀.
Kí ni gbogbo ṣe normal fún mi kí wà ókè.
Ẹ tí o bá ṣe normal, kí lè fẹ́ ṣe.
Ah, màmí, tẹ́lẹ̀ pé èmi Dásọ́lá ni. Ẹ dẹ̀ wá ibi ẹ̀ sọ̀rọ̀.
Dáhùn, ó ní girlfriend.
Kò ṣe boyfriend tọ̀dọ̀ mi o.
Ìwọ ló máa mọ record. Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹjọ́ wọn ẹ̀ṣẹ̀ má rí ni sá.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, ẹ̀wọ̀n ló tún máa ṣọ́ nínú yẹn.
Àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.